Jẹ́ ká bẹ̀rù Ọlọ́run o. Ṣe rí nǹkan tá à ń ṣe, ó lè má dé ní ló máa lẹ́yìn, ṣùgbọ́n á lẹ́yìn. I swear with my living God, tí ò bá lẹ́yìn, kẹ́ má sin Ọlọ́run mọ́. Gbogbo nǹkan tí gbogbo wa bá ṣe fúnra wa á lẹ́yìn níjọ́ kan. Ìwọ tó ta fà sórí, tó faṣọ dúdú porí, tó ń tutọ́ funfun síta, tẹ́nìkan kan ò bá rí ẹ, ọ̀run rí ẹ, ọ̀run rí ẹ, á lẹ́yìn. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Gẹ́ẹ̀ tó ń ta gold yẹn, ẹ bá mi tag ẹ̀sẹ̀. Ẹni tó fẹ́ bá jà, ṣọmọ nǹkan tó gbé dání, kò mọ bí social media ṣe ń work ni. Èmi àti ẹ̀ ń jà ń sìn, ó ní kò ní dáa fún mi. Èmi tí mo fẹ́ dá padà fún ẹ, mo lè ní kò ní dáa fún ẹ, kò ní dáa fún ìyá ẹ, kò ní dáa fún bàbá ẹ, ikú máa pàyà ẹ.
Ó ti ṣẹlẹ̀ o, ẹ̀yin èèyàn wa. Bukky Jesse ó ti jáde wá defend Lizzy Anjorin. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ó ní Lizzy Anjorin kò jẹ̀bi arábìnrin tí a mọ̀ sí Monimons. Ẹ ṣáà kú mọ̀ pé ìjà ńlá wà nílẹ̀ ní ẹ̀rín Monimons àti Lizzy Anjorin. Bukky Jesse ó sọ̀rọ̀ nínú fídíò yìí. Ó ní kò jẹ̀bi Monimons o. Ó ní ó mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tó ṣe ní. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká gbọ́ látẹnu arábìnrin yìí.
Bí Lizzy ṣe gbé fídíò ẹ tó bẹ̀rẹ̀ sí ní bú ẹ, ò bá kàn look away because ó jẹ̀bi o. Ọ̀tá ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ ọ̀tá mi, ọ̀tá mi ni. Ah, ẹ̀yin èèyàn burú o, ìkànnì ìtọ́wọ́ ti di, ó ti di pé favourite yín ló ń bú, ó ń bú ìyá ẹ̀ abẹ́ ṣíire. Ẹ̀yin alábòsí, ìkànnì yín. Mo wá ní sọ pé torí pé mi àti Lizzy àti jàrí, ṣé ń gbọ́, kí n rí òótọ́ kí n má sọ. Ẹ jẹ́ ká analyse ẹ̀. Lady tó ń ta, kí ni lady yẹn ń tà mí? Lady yẹn ti gbé voice over, ó ti há. Ẹ lọ wo page mi lórí Instagram, mo gbé fídíò lady yẹn, mo bá share, tèmi náà rẹ́rìn pé this is funny. Ẹ lọ wo Instagram page mi, mo gbé fídíò lady tí òun àti Lizzy ń jà lọ́wọ́ ẹ̀, mo gbé sí kẹlẹ̀ mọ́ pé mi mo ò lọ́ta. Èmi ò mọ̀. Ìjọ́ tí mo máa mọ̀, ìjọ́ tí mo kọ́kọ́ máa mọ̀ ni, ẹ rántí end of the year party kan tó ṣe fún Wàsíù? Ibẹ̀ ni mo ti rí Fọlá àti girl yẹn, wọ́n jọ lọ sí party yẹn ni, tọ́jọ́ ń ṣe "We are outside, we are outside." Gbogbo ibẹ̀ ni mo ti mọ girl yẹn. Èmi ò tiẹ̀ wá mọ̀ pé ó ń ta jewelry until àná yẹn, but ibẹ̀ lèmi ti kọ́kọ́ rí ojú girl yẹn tí mo fi mọ̀ pé, ah, bestie Fọlá ni. Now ẹ jẹ́ ká máa sọ lọ. Ẹ jẹ́ kí n ṣàlàyé bọ́rọ̀ yẹn ṣe jẹ́. Ìwọ tó ò ní gbọ́mọ sí, tó bá pẹ́ láwọn olóríire 2025, ìwọ ni kò bá mi fi làákàyè tẹ̀ lọ́rọ̀ yìí. Tí Lizzy bá jẹ̀bi, ẹ wò mí dáadáa, máa sọ fún pé ó jẹ̀bi, kò lè tó bá bú mi, mi ní dá lóhùn. But lọ́wọ́lọ́wọ́ yìí tá à ń sọ yìí, Lizzy ò jẹ̀bi. Ẹ jẹ́ kí n máa sọ lọ. Lady tá à ń sọ yìí tó ń ta jewelry yẹn, ọ̀rẹ́ Fọlá ni, best friend Fọlá ni. Fọlá ex ọkọ Lizzy ni. Ìyábọ̀ Òjó ó wá jẹ́ ọ̀rẹ́ girl yẹn. Ẹ rí pé gbogbo nǹkan tí Ìyábọ̀ Òjó bá ń ṣe, girl yẹn máa ń lọ. Gbogbo nǹkan tí girl yẹn náà máa ń ṣe, Ìyábọ̀ Òjó máa ń lọ. Ṣé ń gbọ́ mi? Torí many people yóò mọ̀, ẹ kàn máa ń dá sọ̀rọ̀ ni, ẹ kàn máa ń ganu sọ̀rọ̀ ni. Ẹ jẹ́ ká kọ́kọ́ wò báyìí. Ṣó jẹ́ kó lọ síbi voice yẹn? Ṣó jẹ́ kó gbé voice yẹn? Ẹ tó mọ̀ tó rí rí, kí ló lọ gbé voice yẹn fún tó fi ń polówó? Àbí ẹ̀yin Yorùbá lè máa ń sọ, "A friend of my enemy is my enemy." So ìwọ náà ó intentionally lọ gbé orin yẹn. Ìgbà tó máa gbé kinní yẹn, gbogbo yẹn máa gbọ́ bí tẹ́sí bá mọ̀ pé plan work ni o. Fọlá ló kọ́kọ́ lọ comment tó gbé Lizzy ṣépè síbẹ̀. Fọlá, ex ọkọ Lizzy. Ẹ wá sọ pé kò jọra wọn, ẹ wá sọ pé wọn ò jọ plan ẹ. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Fọlá ló kọ́kọ́ lọ gbé Lizzy ṣépè síbẹ̀. Ara máa tàyàn, ẹ tànà lára ń tà. Gbogbo yín kọ́ lè wà nínú shoes Lizzy. Ẹ jọ, ẹ calm down fún un. Tó ìgbà tí mo rí pé Lizzy gbé ya yẹn, ó ń sọ̀rọ̀ sí ya yẹn, mo á ń jẹ́ lọ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ń gbọ́ mi? Ó wá lọ gbé voice over Lizzy. Gbogbo yín tẹ̀ ń wò mí, àní mò ń bí yín. Ṣó jẹ́ ok? Èèyàn kan sọ pé ó ti lo voice over yẹn. Ok, ó ti máa ń lo voice over Lizzy tẹ́lẹ̀, but nǹkan tí mo wá gbọ́, wọ́n ní voice over tó gbé yìí, wọ́n ní wọ́n wá ń gbé Lizzy ṣépè ń bẹ̀ gan. Wọ́n ní wọ́n wá ń gbé Lizzy ṣépè ń bẹ̀ gan, kò lè sọ pé òun ò rí. Ìwọ tó sọ pé ó ti ń lo voice Lizzy tipẹ́ yẹn ni mò ń dá lóhùn o. Ó wá lo voice over yẹn, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣépè fún Lizzy ń bẹ̀. O ò dẹ̀ lè sọ fún wọn pé, "Please, this is my business." Ó dùn mí because lady tó ń ta jewelry dẹ́bi, jẹ́ kí n sọ fún ẹ lẹ́nìí, they like to use people to fight their battles. Eh baby, They will use you to fight their battles. Lọ́wọ́ ìgbà baby tó ń ta jewelry yẹn ni mo bá sọ̀rọ̀ sí, ẹ bá mi tag ẹ̀. Lọ́wọ́ ìgbà tó ń ṣèpolówó, tó ń ta ọjà ètò ọjà, ò ní rí wọn kọ́ comment, ò ní rí wọn kọ́ bá ṣí ọjà yẹn. Olórí burúkú wọn, ibi tó bá ti ń jà ló máa ti rí wọn, wọn á máa praise ẹ, wọn á máa sọ fún ẹ, máa jà lọ. Tí ò bá wá ṣe pé wọn náà ò ti ń wájà, ẹ má gbọ́ ẹsẹ̀kẹsẹ̀ o ti gbé fọ́tò Lizzy, o ti ṣe olè Ìdúmọ̀tà tó dẹ̀ mọ́ pé kò jalè. Lizzy wá dá padà fún ẹ. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin hypocrites, ṣẹ́ni mo hate statement yẹn. Ẹ wá ní Lizzy bú ìyá ẹ̀, Lizzy fọmọ bu ẹ̀ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run náà. Ẹni tí ò jalè tẹ́sán pé ó jalè, kí ló máa fi bú? Sọ́jà tó ń tà ló máa fi bú ni? Mi láìkí bẹ́ẹ̀ ṣe máa ń ṣe. Ìyá òjò ìyá lọ, ìyá kan lòun náà níyẹn, ìyá kan nìyá Lizzy. Come on now, let's call a spade a spade. Tó bá bú mi sí, tí màá rí nǹkan kan tí máa fi bú ẹ, nǹkan tí mo mọ̀ lára ẹni máa fi bú ẹ. Àbí ó ti bú èébú tẹ bú ó dùn, òun náà máa ṣe nǹkan tó máa dùn yín náà. Mi kì í like gbogbo emotional blackmail yẹn. Ó pè lágàn, ẹ gbàgbé, Ọlọ́run ti máa yé dẹ̀rùn. IVF wà bẹ́ẹ̀, gbogbo ẹ wà bẹ́ẹ̀, ẹ bá gbé yẹn wá. Emotional blackmail ni. Ìwọ tó lọ gbèyàn ló lè Ìdúmọ̀tà, kí ni kò fi bú ẹ? Ṣó mú ẹ̀rí ni kò bá yín gbélé? Àwọn tó lè lọ fún story náà, ṣé kí n shock ẹ? Ìwọ tó ń tajú ẹ̀rí yẹn, àwọn ọ̀rẹ́ ẹ̀ náà ló máa lọ gbé fún. Bọ́wọ̀ social media ṣe rí nìyẹn. Èmi ń bí ẹsẹ̀ ìwọ tó ń tajú ẹ̀rí àtijọ́ tó ti ń tà tó sí ní kọ́ wá bẹ́ẹ̀ rà, because mo lọ sórí platform ẹ̀, traffic tó ń rí lọ́wọ́lọ́wọ́ yìí, ìtorí pé òun bá wọn bú Lizzy ni o. Ìwọ má bú Lizzy lọ́la, kó gbọ́jà ẹ̀ síbẹ̀, wọn ní bá iṣẹ́ ẹ̀. Olórí burúkú ni wọ́n, bá jẹ́ kó lù ẹ́. Lizzy has nothing to lose because she has been in the game for past. Ọmọ yẹn ò ní dédé lọ fún yín. Ibi tó ti sọ pé ó jí gold yẹn, ẹ lọ bá mi mú wá. Ìjọ tó ló jí gold, mo sọ fún yín, èmi gangan ṣe chat lọ́wọ́. Ẹni tó wá sọ fún mi pọ́n ti mú Lizzy, ó fẹ́ fi ṣàbòsí fún mi ní ìtòrò mọ̀ pé mi àti Lizzy ń jà. Ṣó torí pé mo ṣe fún Lizzy ìjọ yẹn, kò believe ẹ̀. Àtijọ́ yẹn lẹ́ni yẹn ti block mi. Ìjọ yẹn lẹ́ni yẹn block mi, kò believe ẹ̀. Bí ṣe bọ́ta, mo ní gold 90,000. Ṣé mo yẹ gram 90,000 ṣá? Gold 90, ẹ mọ bó ṣe rí as at last year tán ló jí gold yẹn gan. Wọn gold 90,000 kò sí, because per gram nígbà yẹn wọ́n ta ní màgó tó ń ta ní bí i £75. So £75, ẹ jẹ́ ká tẹ̀ ọ̀pọ̀ ta ní £50 ní Nàìjíríà, ó ju 90,000 lọ. But àwọn olórí burúkú tó yẹ pé pàǹdà ló ń wọ̀, àwọn tí ò mọ yìí gold, àwọn olóbọ̀tà tó sọ pé ó jí gold 90,000. Ó dẹ̀ ti jẹ́ kí gbogbo yín mọ Lizzy. Èmi yìí gan, ó pẹ̀lú nǹkan tèmi àti ẹ̀ ṣe jà. Ìgbà tí mò ń support ẹ̀, mo ní àwọn má máa dá gbogbo èèyàn lóhùn, má jà mọ́. Ó pẹ̀lú nǹkan tá a ṣe jà. Mo dẹ̀ understand the lady yẹn. Ká ní pé ó dákẹ́ tí ò sọ̀rọ̀ ni, Ọlọ́run má jẹ́ kọ́ta ẹ ti ya wèrè pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe fún. Ó ní sí ìṣẹ́jẹ́ kí n sọ̀rọ̀, wọ́n ti pa mí sáyé, ẹbí kò ṣáà kú. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ó ń bá sọ̀rọ̀, ẹ̀ ń ṣí èrè, kó dákẹ́kẹ́ pa sára. Ẹ mọ̀ pé there is a limit to human endurance. Lizzy tẹ́yìn sọ yìí, many of you tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, èyí lẹ wá ń dá sí, ìtorí ẹ̀ lẹ ṣe ń forí gbèpè. Ìjọ tí Lizzy máa kọ́kọ́ bímọ, ọmọ òkókó, ọmọ tó yìí ń ṣe ẹ̀jẹ̀ lọ́wọ́, ọmọ tó gbénú ẹ̀jẹ̀, wọ́n pe bàbá kan ní sọjí ńgbà yẹn. Èpè ńláńlá lòun àti Dorcas, èpè náà bẹ̀rẹ̀ sí ní gbé ọmọ, ọmọ tuntun, ọmọ ọjọ́ kọṣẹ́, kò máa bọ́ta fún wọn lésì, kò máa bọ́ta fún wọn lésì. They push her to the wall. So tẹ́ bá sọ pé Lizzy ti di adá àdìgbòlugi lẹ́ni, àwọn èèyàn ló sọ di bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá rí pọ́ńdá lòun lẹ́ni, mental health ẹ ti wà affected ni, kò ń ṣe bí ti wèrè o, wọ́n ti débẹ̀ ni. Ẹ̀rí pé gbàtẹ́mi àti ẹ̀gọ́gọ́ ń jà, ìgbà tí mo ṣe ṣóòbí ẹyọ kan méjì fún, ó yìí ń bú mi lọ, mo kàn filẹ̀ because àánú ẹ̀ tí wàá ń ṣe mí. Mo filẹ̀ because mo kàn wó pé no, mo ti gbèjà ọmọ eré, mo fẹ́ má jẹ́ kí n tún máa dákun, because ó ti bá mi sọ̀rọ̀ rí, mo ti rí nǹkan tó ń ṣe. Ó ṣe show yẹn fún mi gidi gan, but mo filẹ̀. Show méjì péré mo ṣe, mo dẹ̀ filẹ̀. Wo bí tó ti lọ fọwọ́ kékeré gbá ńlá. Kí ni kí Lizzy fi bú ẹ? Ìjọba bá ti bára wa sọ tọrọ, ìjọ ẹni ayé Yorùbá máa dájú báyìí lọ. Má jẹ́ ká máa ṣe báyìí. Fọlá, Ọlọ́run máa sọ ẹ́ di ohun èlò àlòpàtì. Fọlá, gbà Fọlá ò ní sinmi. Fọlá, bọ̀dá yìí ti lọ nìyẹn. Ṣótìrí àwọn tó lu ẹ yìí, wọn ò ṣe bẹ́ẹ̀ wọ́kọ látijọ́ tó ti fọkọ́lẹ̀, wọ́n kàn máa lu ẹni. Fọlá, ó lè bú mi o, èmi ò ní dá ẹ lóhùn. Lizzy ló ń dá gbogbo yín lóhùn. So bàbá rí wèrè kan tó ṣe ṣòfò mi, mi ní dá yín lóhùn. Lizzy ló ń dá gbogbo yín lóhùn. Mo dẹ̀ ti sọ fún gbàtẹ́mi àti ẹ̀ ń sọ̀rọ̀ ńgbà yẹn, mo ti sọ fún òun ló fún gbogbo yín glory. Ẹ̀yin tó mọ̀, òun ló fún yín ní glory. Kálẹ̀ mi, you choose your battle, Lizzy.
I will talk to you too. I don't talk to you, I don't call you, but I will advise you, my sister. Olórí burúkú ò lè support olórí ire. Lizzy, please, Lizzy, please. Lizzy Anjorin is here, my darling sister. I am begging you. I know you won't want to hear, but me, I'm mo pa láṣẹ ni. Lizzy Anjorin, please, my sister, please. Kò ṣe gbogbo ajá tó bá ń gbólẹ̀ máa dáná, my sister. Mo dẹ̀ bá mo bá lady tó ń ta jewelry ẹ̀, sis, mo bá bẹ̀bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ fi sílẹ̀, ẹ jọ̀ọ́. If not because of anything, because of her mother. Mo mọ̀ pé mummy yẹn náà sọ̀rọ̀ dáadáa náà, ó jẹ́ kó bọ́ta kó pẹ̀tù sẹ́yìn méjèèjì nù ni. Please, my sister, please, please, choose your battle, choose your battle, sis, please. Ìwọ tó ń ta jewelry, máa advice ẹ, má jẹ́ kó fi ẹ jà. Fọlá àti Ìyábọ̀ tó dẹ̀ wá gbèjà náà, ó wá fọwọ́ kékeré gbá ńlá ni. Ìtọ́ wọn wá ṣe ṣóò sí ẹ, ó pè lágàn. Kí ni kí Lizzy fi bú ẹsẹ̀? Èmi òun wà sentiment bó bá wọn èkó fẹ́ ní tí ń bú mi. Mo sọ fún ẹ pé gbà tí mo ń ṣe fracas sẹ mi ìbú ìyá oníyàá, mo ò bú bàbá oníbàbà kọ́ tó máa bú ìyá àti bàbá mi. Àná gbé bàbá Jèsè lọ sí Sábó, wọ́n gbọ́ pálí bàbá Jèsè lọ́wọ́ wọn ló wọ́n ní bàbá Jèsè ṣe bá bí ànlá. Ọlọ́run, èmi ò tí bú ìyá oníyàá ẹ. Ó wá ń sunkún kiri, wọ́n bú ìyá ẹ̀gbọ́n ẹ̀ náà bọ́ta ẹ. Gbogbo wàhálà tó lọ kó fún family ẹ, kò sẹ́ni tó mọ sórí ẹ. Àwọn èèyàn wá ń ṣe èyà olórí burúkú ni wọ́n o. Ìwọ tó ń ta jewelry, gbogbo àwọn tó ń ṣe èyà èyà, wọ́n fọmọ bu, olórí burúkú ni wọ́n. Àwọn gan ló máa pẹ̀gbọ́n lẹ́yìn. O mọ bí social media ṣe ń work ni. Àbí kan tí mo sọ yẹ, gbogbo àwọn tó ń ṣe èyà yẹn, àwọn tí ò mọ sórí ẹ̀ ń sìn. Èmi ò kúkú mọ̀ ẹ́, èmi kò mọ̀ ẹ́. Gbogbo sórí ẹ̀ tán ti gbé jáde báyìí sìn ẹ, olórí burúkú dẹ̀ làwọn èèyàn. Bó jẹ́ róbójò tọ́tọ́ sọ pé wúńbù ẹ ló fi lówó, àwọn kan máa ti believe bẹ́ẹ̀ yẹn o. Wọ́n ní ká máa wò ká tó lọ tọ́jà. Ṣé Ìyábọ̀ gbèjà ń sìn ẹ? Fọlá ló ń ṣò tantrum kiri, ìtọ́rọ wọn bú bẹ́ẹ̀ sí ẹ̀. Wọ́n ń ṣe èyà ó pè lágàn. Kò ságàn mọ́ nínú ayé yìí, àfiwọ́ tó bá fẹ́ yàgàn. Kò sí àgàn mọ́, ẹ gbàgbé, kò sí àgàn kankan. IVF ó wà ń bẹ̀, wọ́n bá yàn gbé oyún. Sọ ẹ má wàá fi yẹn ṣe emotional blackmail. Ìwọ tó bú mi, ṣọmọ nǹkan tó máa bá lọ́wọ́ mi? Ìwọ tó fẹ́ wá bá mi jà, ó mọ nǹkan tí mo ní lọ́wọ́ ni. Orí yín burú.